Ẹ wá wẹ́ Esabod yìí o, tó ń ba ayé aláyé jẹ́ yìí o, tó ń borúkọ èèyàn jẹ́, tó ń ṣe gbogbo ẹ̀ yìí o, tó ń ṣàràbù fún èèyàn yìí o. Ẹ wo bó ṣe ń ṣépè fún bàbá Ìbò tó ní irọ́ ló ń pamọ́. Ṣé irú Esabod ló yẹ kó bú yàn, kí wọ́n bu tàbí kí wọ́n ṣàràbù fún, tó yẹ kó máa bínú tàbí kó máa ṣépè tàbí kó máa proof ara rẹ̀ fún yàn pé irọ́ náà ń pa o? Ẹ o ò ní jèrè ẹ ní ṣe tó bá jẹ́ kí tòótọ́ lè sọ ẹ rí pé lórí burúkú ni.
Ṣégeyà ti fohùn ránṣẹ́ sí Mama Esabod àti Dorcas lórí gbogbo fracas tí wọ́n ń cause lórí social media. Kí ni gbogbo ohun tó ń fa gbogbo eléyìí? Ó sọ̀rọ̀ lórí owó, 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 owó àpèkánukò, owó tí wọ́n ń wá lọ́nàkọnà, ìbá àti ẹ̀ pa àwọn kan lẹ́kún, ìbá báyé wọn jẹ́, ìbá ṣe ohun tí ò dáa fún wọn, wípé kí wọ́n ṣáà ti rówó. Gbogbo èyí ni Ṣégeyà ṣàlàyé lórí ọ̀rọ̀ wọn, pàápàá lórí Màmá Esabod, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé, gbogbo ìwà tí wọ́n ń wù. Ó sọ̀rọ̀ gan o. Bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀ lórí gbogbo bí àwọn èèyàn ṣe ń rí wọn, bọ́n ṣe ń ríra wọn. Ó ṣàlàyé irú èèyàn tí wọ́n jẹ́, ó ṣàlàyé àwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣe, wípé ìbùkún Ọlọ́run ló mú ní là láì fi làálàá sí, wípé àwọn tó ń ba tèèyàn jẹ́, wípé mélòó nù wọn náà láyé wọn ti da, wípé lóòótọ́. Ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí fúnra yín, kẹ́ ẹ gbọ́ òkú ọ̀rọ̀ tí Ṣégeyà fi ránṣẹ́ sí wọn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbóhùn lẹ́nu Ṣégeyà, kẹ́ ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ kẹ̀ǹdẹ̀kẹ̀ǹdẹ̀, kàǹkàkàǹkà, kàbìtìkàbìtì tó fi ránṣẹ́ sí Mama Esabod àti Dorcas àti àwọn bloggers tó jẹ́ pé bíi kán ba tèèyàn jẹ́, kí wọ́n kán ba ayé èèyàn jẹ́, kán blackmail èèyàn, tó jẹ́ pé iṣẹ́ tiwọn nìyẹn. Ẹ gbóhun tí Ṣégeyà sọ fún wọn.
Tó àràbù máa ń dùn wèrè, tó àràbù máa ń dùn ẹni tó bá ṣàràbù fún yàn, tó yẹ káràbù máa dùn. Ó ní irọ́ ni bàbá Ìbò ń pa. Ẹ rí i pé bó ṣe ta kèmí náà nìyẹn, tó ní irọ́ lèmi náà ń pa lẹ́nu kínní. Àtìgbà tí mo gbé proof jáde láyé rẹ̀ bá bàjẹ́ pátápátá. Fún yàn tó ń bá ó dáa. Ńgbà tó sọ pé mi lọ, ó ní mo jí mọ́tò gbé, àwọn stolen vehicle tí mò ń tà, òun fẹ́ ra Mercedes lọ́wọ́ mi. Mercedes tí mo gbé wá bá òun ní Turkey, mo jí gbé ni, àwọn ọlọ́pàá mú mi ní Turkey. Ọpẹ́lọpẹ́ owó tó ná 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 fi fi mí lẹ̀. Ẹ gbọ́, ṣé mo bá jiyàn? Ó dẹ̀ mọ̀ pé rọ́ lòun ń pa. Ìwọ tó parú rọ́ yẹn máa yàn, ìwọ ò wá expect kẹ́ni tó parọ́ mọ́ yẹn náà, o mọ̀ pé òun náà máa yàn ní bullet. Ó parọ́ yẹn mọ́ mi, èmi ò máa ń ṣépè lórí online pé ah, tó bá yẹ pé rọ́ ni tó bá yẹ pé tòótọ́ la sàbí sọ kíkiní kan kíkiní kan, kí n máa proof ara mi fún gbogbo ayé pé ah, irọ́ ló ń pa. Mo tún bẹ́ẹ̀ fẹnu sí ni, mo ní tòótọ́ ló ń sọ, mo ní tòótọ́ ni, èmi ò bínú.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí lágbára, kì í ṣe kékeré o.
Èmi ò wá mọ̀ pé wọ́n tó lè máa parọ́ mọ́ yẹn mọ́ yẹn tó máa ń parọ́ mọ́ yẹn.
Ọ̀rọ̀ tó lágbára ni. Ọ̀rọ̀ tó yẹ káwọn èèyàn fiyè sí ni o.
Wọ́n lè máa fún wọn náà, bóyá tòótọ́ dẹ̀ ni bàbá Ìbò ń sọ ni, kó wá máa dùn ẹ́, kó wá jáde sọ́ọ̀nù náà, kó wá máa búra, kó máa bú bàbá Ìbò, kó máa sọ pé irọ́ ló ń pa nǹkan nǹkan. Àwọn èèyàn tí wọ́n ti ń parọ́ mọ́ láti ẹjọ́ nǹkan, mélòó ló wá takú ẹ? Mélòó ló takú ẹ? Mélòó ló sọ pé irọ́ ló ń pa? Oró máa sọ ni pé ṣáàtì ẹ máa ń rìn, ní tó bá sọ láyé máa gbọ́, ní tó bá sọ láyé máa gbà. Ó dẹ̀ ń ṣàràbù fáwọn èèyàn tán bá wá ṣe fún wọn, ò wá nílé sùn. Wà wá ti àwọn ẹrú rẹ jáde, àwọn màálù rẹ tó máa ń gbé ṣépè, àwọn ẹrú rẹ tó máa ń lò use and dump, àwọn ọmọ ọlọ́mọ tó ń bá yé wọn jẹ́, àwọn ìyàwó ilé tó ń bá yé wọn jẹ́, wà wá tí wọ́n jáde pé kán lọ́mọ ṣe speaker, kán lọ́mọ sọ̀rọ̀, kán lọ́mọ bá ẹni ẹja, kán máa bú. Apani wọn ní kì í fẹ́ kán mú dàkọjá. Òun ṣàràbù fáwọn èèyàn lóríṣiríṣi. Tá bá wá sọ tiẹ̀, ta ló ní kó mọ defend ẹ̀? Ta ló ní kẹsàbọ̀dù mọ defend tán bá sọ ti tiẹ̀? Tó yẹ kó mọ defend ni? Ó yẹ kó torí wọ́n gán mọ̀ pé wọ́n gán máa ń parọ́ mọ́ yàn. Lórí tí bàbá Ìbò yìí ni mo ti wá já pátápátá, nínú rẹ̀ wá ń bí mi completely pé woman yìí máa stupid gan o. Ó lè máa deny pé bàbá Ìbò sọ pé òòdó bàbá Ìbò, òòtó sí bàbá Ìbò, ó ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n wá sọ sí bàbá Ìbò yẹn, kí l'assurance pé tòótọ́ ló sọ ni bàbá Ìbò ṣe gbogbo nǹkan tó sọ tó ṣe yẹn? Tọ́ ẹ̀pàgbọ́ yí mi ká, ó jí kátrígì lójú ogun ní, kí l'assurance pé tòótọ́ ló ń sọ? Abẹ́ ìrọ́ tó pamọ́ ẹ̀pàgbọ́ yí mi ká náà.
Irọ́ tí o pa o, àṣírí yẹn o sọ láti ẹjọ́ yìí. Nígbà tẹ́ pa gbóyún mi ká ń ṣe yes ma, yes ma, yes ma fún ẹ, tó ń ṣe màmá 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 fún ẹ, ìdá wá dé ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ. Ó dẹ̀ mọ̀ pé ó lè ní ẹ pa gbóyún mi ká, ó jí bọn, ó jọta àbọn, ó jí gbogbo, ó jí kátìjì, ó dẹ̀ ń bẹ́ẹ̀ ṣe láti ẹjọ́ yìí. Ó lè dànù yà kó mọ̀ tiẹ̀ tún wá jíwọ́ náà léwé, kó mọ̀ wá jí ilẹ̀kẹ̀ ọ̀la rẹ, kó mọ̀ jí kíní, torí o ti gbọ́ sórí pé wọ́n ló jí ọta àbọn, wọ́n ló jí kátríjì lójú ogun. Kó tètè lé ẹ̀pà gbóyún mi ká dànù. Ìwọ ọmọ onírú ọ̀rọ̀ yẹn ní ọkàn, o sọ láti ẹjọ́ yìí. Nígbà tó ń ṣe yes ma, yes ma fún ẹ, nígbà tó wá gbọ́n, tó wá lóun ṣe yes ma mọ́, òun fẹ́ dáwà lórí ọwọ́ òun, ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún gbogbo ayé.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí lágbára, kì í ṣe kékeré o. Ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó yẹ káwọn èèyàn fiyè sí ni o.
Èmi ò jẹ́ níyàn, mo ní tòótọ́ ni. Nígbà tèmi wá sọ tèmi, ló wá sọ, ló wá ń kílèmù pé irọ́ lèmi ń pa mẹ́. Ẹ́ rí pé lórí burúkú ni nírọ́ tó yẹ. Ìwọ ló start, ìwọ ló sọ pé mo jalè, mo lọ jí mọ́tò kan gbé, mo wá gbé bẹ́ẹ̀ ní Turkey. Gbogbo ọ̀rọ̀ rẹ, mo dẹ̀ tún bẹ́ẹ̀ sọ́dún, mo bẹ́ẹ̀ sọ́ di tòótọ́. Ìwọ ló tún wá proof lójú gbogbo ayé pé rọ mò ń pa nǹkan kan. Ìwọ ò rí mi rí o. Sẹ́ẹ̀rí pé lórí burúkú ni, irọ́ ni mò ń pa o. Kinní kan òun ò dó mi o, òun ò ṣe kinní o, òun ò ṣe kinní o. Ẹ gbọ́, òdó mi ló ná dúró owó báyẹn, ló ná lé mi lórí ní Turkey nígbà tó ọlọ́pàá mú mi. Ṣé kò ní tó pa á pọ̀ kó tó di pé ó ná adúró owó tó ló ná fáwọn ọlọ́pàá Turkey, kó tó di pé ó ná fáwọn ọlọ́pàá Turkey kan tó wá fi mí lẹ̀, tí n sẹ̀ tó wá gbé mọ́tò olè tí mo gbé tó ní mo gbé wá fún ẹ, kí n sẹ̀ tó fi kọ́kọ́rọ́ rẹ̀ lé ẹ lọ́wọ́ tí mo padà sí Germany? Ìǹdẹ̀ padà ń jọ yẹn. Ṣé bíbí kan lájọ sùn àbí bíbí kan kọ́ ni màá sùn tí wèrè ń parọ́? Ẹ wo, òun náà ni ó sọ̀rọ̀, òun náà ni ó tún mọ yẹra rẹ̀ níbọn lẹ́sẹ̀. Òun ló kó bára rẹ̀. Bá mọ́ta sí rẹ̀ fún gbogbo ayé báyìí. Gbogbo èyí tí wọ́n sọ ń pa mí, èmi ò jiyàn.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí lágbára, kì í ṣe kékeré o.
Èmi ní street orientation.
Ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó yẹ káwọn èèyàn fiyè sí ni o.
Tó ní ẹnu ẹ̀dùn ni wàá mọ̀ pé àwọn kan wà tán máa ń sọ ọ̀rọ̀ dòótọ́. Mo ti sọ tipẹ́tipẹ́ pé màá gbogbo tó bá sọ sí mi, màá máa bẹ sọ dòótọ́. Mo wá sọ dòótọ́, èmi náà mo wá ń kín ọ̀rọ̀ ẹlẹ́yìn, òun wá ń lé mi ń purọ́. Kí l'assurance pé tòótọ́ ni gbogbo nǹkan tí wọ́n náà sọ ń pa mi? Kí l'assurance? Bó tẹ̀ jẹ́ pé àwọn ayé ti mọ̀ pé irọ́ ló ń pa mọ́ mi, torí ó sọ oní wọ́n yìnbọn mọ́ mi lẹ́sẹ̀, oní ọ̀pá mò ń lò ó, lẹ́sẹ̀ mi ti dá o níbi tí mo ti lọ jálè o, wọ́n ní Germany o, wọ́n ti yìnbọn mọ́ mi o, wọ́n ti kán mi lẹ́sẹ̀ o. Àbí ṣé Sábọ̀dù sọ yìí pé àràbù tó máa ń ṣe fún yàn yẹn, ṣé yóò sọ pé òun fi ń bá yàn ṣeré ni? Láwọn ọ̀rọ̀ rabata rabata, irọ́ ayérayé tó lè bá yéèyàn jẹ́ within 24 hours, táyé yẹn ó bàjẹ́, tó máa ń sọ sí yàn yẹn, sọ fẹ́ sọ wípé òun fi ń bá yàn ṣeré ni? Gbogbo ayé rí i pé irọ́ ló ń pa báyìí, irọ́ ọyọ tẹsẹ̀ yẹn ti ó ti já. Wọ́n rí i pé wọn ò yìnbọn kankan mọ́ mi lẹ́sẹ̀. Àwọn tó rí mi Germany lójoojúmọ́, wọ́n mọ̀ yìí pé mò ń rìn, mò ń yan fanda. Wọ́n dẹ̀ mọ̀ yìí pé kò sáàyè stolen vehicle ní Germany, kò sí bó ṣe máa jí mọ́tò Germany, kò sí bó ṣe máa beat àwọn ọlọ́pàá Germany. Gbogbo everywhere làwọn ọlọ́pàá máa ń wà. O ò lè jí mọ́tò kó succeed ní Germany, kó ní o tún wá gbé mọ́tò, o tún wá fèsì ọ̀nà ibì kan o tún wá travel kan. Ó ní Greece ni mo gbé gbà, ó ní Greece. Ìwọ́n tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún gbogbo ayé, tó fẹ́ lóun fi ń bá mi ṣeré ni àbó ń bá yé mi jẹ́? Nígbà tó dẹ̀ sọ tó bá yá ara rẹ jẹ́, tó rò pé o ti bá yá ara, èmi ò bẹ́ẹ̀ jiyàn, mo ní tòótọ́ ni. Script tó filẹ̀ náà ni tó fún mi.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí lágbára, kì í ṣe kékeré o. Ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó yẹ káwọn èèyàn fiyè sí ni o.
Wà bẹ́ẹ̀ ní Turkey, ṣé bíbí kan lájọ sùn àbíbí kan kọ́ lájọ sùn nígbà tó gbà mí lọ́wọ́ àwọn ọlọ́pàá? Àbí ẹ̀yin ayé, ó lóun náwó náírà lọ́wọ́ àwọn ọlọ́pàá kan tó fi mí lẹ̀. Nígbà tá a dẹ̀ tá a fi máa parí case yẹn, ọwọ́ ọ̀rọ̀ lẹ́ni, mi ò lè padà sí Germany mọ́. Ṣé bíbí kan ló mú mi lọ tí mo sùn? Ẹ bá ń bí léèrè, ṣé kò níbi tá a jọ sùn tí wọ́n wá sọ pé rọ́ni? Ṣé kí n pa ìwọ òrí? Ṣé kí òdo ẹ o? Ṣé kí òfòbò ẹ ṣeré o? Ṣé kí òṣè kínní o? Ṣé kí òróbò rẹ o? Kì í ṣòbò tiẹ̀ o, kì í ṣe gbá o. Kí ló ń purọ́ fún?
Kí lè ròyìn, ẹ̀yin èèyàn wa? Drop comment yín lórí ọ̀rọ̀ yìí. Remember to like, share and follow us. Thanks for watching.